Ìdájọ́ ká máa ya fọ́tò àwọn nǹkan abẹ̀mí lábẹ́ òfin Ọlọ́run haram. Nítorí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ashaddu an-nasi 'adaban yawma al-qiyamati al-musawwirun. Àwọn tí ìyà wọn lè koko jù tó bá ti jọ́ gbẹ̀ndà al-qiyama làwọn olùyàwòrán. Àwòrán tẹ́sí gbàlérò ń bẹ̀ ọ́ kìí ṣe bí kò ya ojú sámà láwòrán láì sẹ́yẹ ń bẹ̀, bí kò ya lẹ́kan láwòrán láì síyàn ń bẹ̀, bí kò yodò láwòrán láì síyàn nú ẹ̀. Kìí ṣe níta gbàlérò nù. Níta gbàlérò pẹ̀lú mọ́yàwòrán àti pé ẹni tí máa ń yà á òníyà rẹ̀ ó lè koko jù ń jọ gbẹ̀ndà kìyàmá, òun náà ni àwòrán àwọn nǹkan abẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n fi ságbọn bíi pé àwọn àdìtì tó wá nípa mọ́yàwòrán wọ̀nyẹn wọ́n ní í ṣe pẹ̀lú àwọn àwòrán tó ní bòjì, eléyìí tó ṣe pé tí wọ́n bá gbé kalẹ̀ ẹ rí bòjì fún, yàtọ̀ sí àwòrán tán yà sára pépà. Ìdí nu tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lónìí a rí i pé wọ́n ń súré rọ́ọ̀lù fọ́tò tó ń ti pé fọ́tò ń yẹra fún wa. Ìyẹn ni pé tí ó bùkátà kan ya fọ́tò gan, àwọn gan ń pè fún pé ẹ wá yà wá, láti ṣàfihàn pé àgbọ́yé tuntun ti dé fáwọn. Ó ní í ṣe pẹ̀lú pé fọ́tò tí wọ́n ní kẹ́ ẹ má yà ń ṣe ló dá lórí fọ́tò à ń gèrè, à ń gbẹ́gi, à ń gbẹ́ òkúta, eléyìí tó jẹ́ pé tá a bá gbé kalẹ̀ nùrùn á rí bòjì fún. Màtó sì jẹ́ pé àwọn ẹ̀rí tó wá lórí ẹ má ya fọ́tò kò ṣe yàtọ̀ láàrin èyí tán gbẹ́ nígi àbí wọ́n gbẹ́ lókúta àbí èyí tán yà sára pépà àbí tán yà sára aṣọ, kò ṣe yàtọ̀ láàrin. Èdè Lárúbáwá sì fi bá wa sọ̀rọ̀. Nínú èdè Lárúbáwá, àsúra iná ló kọ gbogbo ẹ̀ ń jẹ́. Tó àti wá sọ pọ̀ kan ló mú kò mú kan, ó ń bùkátà ẹ̀rí. Bàtó jẹ́ pẹ́rù ń bà wá ká má lọ sọ pé fọ́tò tí wọ́n ní ká má yà kọ̀ kárí èyí tá à ń fi kámẹ́rà yà, káwá dénjọ́ gbẹ̀ndàlùkìyàmà kọ́ wá hàn ikọ̀ kárí ọ̀nà. Kí lẹ́ wàá sọ fọlọ́ téèyàn padà lọ ṣàtúnṣe ni. Àti pé pàpà gan ó tún wá nínú àwọn ẹ̀rí tó ní ká má ya fọ́tò ń tó mú wa mọ̀ pé kìí ṣe tí wọ́n gbẹ́ látara gi àbí ìtàn fi pẹ̀ lásán ṣe nìkan ni wọ́n ń pè fọ́tò. Torí pé ó hàn nípa Nàbì sallallahu alayhi wa sallam ó pa Àìṣà láṣẹ kó yọ kọ́tìnì ẹnu ọ̀nà eléyìí tí àwòrán abẹ̀mí ń bẹ lára rẹ̀, nítorí nítorí gbọ́lọ́dọ̀ màláìka Jibril pé àwọn èèwọ̀ létí àwòrán bá ti wà, kò sí èrè nu létí wa, kò sí fọ́tò nu létí wa, nítorí wà wà lára kọ́tìn kọ́. Ṣé wọ́n wá gbé ère, wọ́n gbére, wọ́n gbé kọ́ kọ́tìn ní àbí báwo, láì jẹ́ pé òòṣà àbẹ́jì. Sẹ́mi pé tó súnmọ́ náà ní pọ́wọ́ ni wọ́n fi yà á, kódà ntọ́ tó ṣẹlẹ̀ gan-an pọ́wọ́ wọn fi yà á. Torí pé Aisha radiyallahu anha ó nígbà tí mo yọ, mo wá bí anabi sallallahu alayhi wa sallam bó láti ṣe, anabi wa ni kí wọ́n gé dédé bí orí yẹn dànù, èyí tó wá ṣẹ́kù wọ́n wá fi ṣe aṣọ fún tìmùtìmù wa. Ó dàbí ẹni pé mò ń wo anabi báyìí lẹ́ni tó fara ti tìmùtìmù yẹn lẹ́yìn tá a gé orí dànù. Torí náà la sọ pé fọ́tò tí wọn náà ní onídìí kọ́ sọpọ́ dànù, toró lè máa sọ pé owó ló fi yá so, ṣùgbọ́n wàá ṣàtúnṣe sí àtúnṣe náà ni pé gbogbo bí orí wa gé dànù. Tó o bá fẹ́ gbé yòókù tó fẹ́ lẹ̀ má rò gírí wọ́n lọ́ mọ̀. So eléyìí ni ẹ rí i pé fọ́tò gan tí wọ́n yà sára pépà, tẹ́ bá sọ pé eléyìí tán gbẹ́ léèrè ló mú kọ́ mi èèyàn ó di ọ̀sẹ̀ bọ́ àkọ́kọ́ láyé Anabi Nuh aleyhi salam, yàtọ̀ sí èyí tí wọ́n yà ní pẹ̀lú kámẹ́rà, á sọ pé rọlẹ̀ pa, kìí sáré tí wọ́n gbẹ́ léèrè lásán laburú wà, nítorí pé tí wọ́n fi kámẹ́rà gan yà á máa ń gbé tayọ ayé rẹ̀.
Gbogbo fọ́tò tá a bá yà láyé, ẹ rí i pé gbé síbi tó ganu yàrá wa. Lọ́nà tó yẹ pé tẹ̀ ń bá ti wọlé báyìí, wọ́n ní ọ́ bàbá nù. Àbẹ̀ ẹ̀kọ́ ṣé bàbá ń pépà? Tó bá tiẹ̀ jẹ́ kó ti kú, ọwọ́ àjọgà rẹ̀ nígbà tó wà láyé, ó pé tọ̀ bàbá mi oṣù bá rẹ̀ rè o, ilẹ̀ rè. Ṣé bàbá rẹ̀ ń pépà? Ẹ mọ̀ pé bí ti ṣe bẹ̀rẹ̀ náà jù bá lọ. Àmọ́ tó wá pé tẹ bá tiẹ̀ ya fọ́tò, ẹ fẹ́ gé orí rẹ̀ torí kọ́ mọ́ bàjẹ́ pé kò ní jọ yín mọ́. Kò sábúrú nu kíkẹ́ fi tẹ́lẹ̀ àbáwọ̀ yàrá yín. Gbogbo ẹni tí ó bá wọlé kọ́kọ́ tẹ̀ mọ́lẹ̀, gbogbo ẹni tí ó bá wọlé kọ́kọ́ tẹ̀ mọ́lẹ̀. Ṣé yọ tẹ̀ yín lọ́rùn? So ẹ rí pa burú ń bẹ́ẹ̀ bí ọ náà. Ṣe lè jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́? Wọ́n ní kí ni àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú ìṣẹbọ sọ́lọ̀? Ẹ rí i pé ẹni tí ń bọ́gi tí ń bọ́ pẹ̀, ère ni wọ́n yà, wọ́n gbé tayọ ayé rẹ̀ ni. Ẹ̀yìn náà làwọn fọ́tò tẹ̀ ń yà pẹ̀lú kámẹ́rà, ẹni tí ń gbé òun náà tayọ ayé rẹ̀.